Mi mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo dúpẹ́ bàbá. Olúwa mi, mo dúpẹ́. Ah, Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti ojú rere àti àánú tá a rí gbà láàárọ̀ yìí.
We thank God for the grace, for the mercy and the favor we obtained this morning.
Ọlọ́run tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè
The Lord that wake up is the light of this morning
láti tún mú wa pàdé lórí ìlà tàárọ̀ yìí.
to make us to meet ourselves in the land this morning.
Mo dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ rẹ̀.
I return all the glory unto Him
Mo fi ẹ̀mí ìmọrírì hàn láti fi wà láyé àti wà láàyè láàárọ̀ yìí.
and I show appreciation to be alive this morning.
A dúpẹ́ lórí ẹ̀wọ̀ ẹnìkọ̀ọ̀kan wa fún àlàáfíà tá a rí gbà láti jí sí ìmọ́lẹ̀ láàárọ̀ yìí.
We thank God over share every one of us for the peace we had to wake us up this morning.
Nítorí náà, yóò máa dára fún yín.
Therefore shall be well with us.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀, ẹ gba ojú rere.
Those of you hearing my sound this morning, receive favor.
Lórúkọ Jésù, ẹ lọ rí àánú gbà.
Go and obtain mercy.
Mo gbàdúrà pé ojú rere àti àánú Ọlọ́run kò ní wọ́n nínú ilé yín.
I pray that you never lack the favor and the mercy of God in your home.
Kò ní wọ́n nínú ìrìn àjò yín.
You never lack in your journey.
Ẹ lọ kẹ́ lọ ṣe rere.
Go and prosper.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
A tún ti wà ní àárọ̀ míì láàárọ̀ yìí lórí ìpàdé orí ìlà wa.
We are in another morning this morning on a program on the line.
Àkòrí pàtàkì tí mo fẹ́ tẹ̀síwájú sí láàárọ̀ yìí,
The important topic I'll be proceeding to this morning is what I call your thoughts
òun ni mo pè ní èrò rẹ láti rí ojú rere àti àánú Ọlọ́run.
to obtain the favor and the mercy of God.
Èrò rẹ láti rí ojú rere àti àánú Ọlọ́run.
Your thoughts to be able to obtain the mercy and the favor of God.
Nínú ìrìn àjò ìgbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ wípé nígbà míì èrò inú wa gangan ni ọ̀tá wa.
In the journey of faith, most of us never know that our thought is our enemy.
Ẹlòmíì ò ní èrò tó dáa sí ara ẹ̀
Some people doesn't have good thought towards themselves,
dépò pé ó fẹ́ ní sí ẹnì kejì ẹ̀.
talk less of having it towards others.
Ẹni tí èrò inú ẹ̀ ò bá dẹ̀ dáa, kò sí bó ṣe lè rí ọ̀nà déwájú Ọlọ́run láti gba ojú rere.
And whosoever doesn't have good thoughts, there is no how you can get to the presence of God to be able to obtain favor.
Èrò ènìyàn á máa dèèyàn mọ́lẹ̀.
One's thought can tie one's down.
Èrò ènìyàn á máa di ogun tó ń jàyàn.
One's thought can become a problem upon one's life.
Èrò ènìyàn á dẹ̀ máa pọ̀yàn lójú.
And one's thought can afflict one.
Ó nígbà ó dìgbà tá a bá ṣiṣẹ́ lórí èrò inú wa
Until we work towards the thought of our mind.
ká tó lè gbé pẹ̀lú ẹnì kejì wa lálàáfíà.
Before we can live with our neighbor peacefully.
Nígbà ó dìgbà tá a bá ṣiṣẹ́ lórí èrò inú wa
Until we work towards our thought.
kí ìgbàgbọ́ wa tó sọ pé a lè rí gbà lọ́wọ́ Ọlọ́run.
Before our thoughts can say, our faith can say we can get from God.
Ó dìgbà tá a bá ṣiṣẹ́ lórí èrò inú wa
Until we work towards our thoughts.
kí ìgbàgbọ́ wa tó lè sọ pé a lè dúró bá Ọlọ́run rìn.
Before our faith can say we can walk with God.
Èrò tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó ń sọ̀yàn di rádaràda níwájú Ọlọ́run.
This thought we are talking about can make one a nonentity before God.
Tí onítọ̀hún ò bá dẹ̀ kíyèsára lórí èrò rẹ̀,
And if one is not very careful about his thought,
tó bá ń jà tó ń béèrè fún ojú rere,
and you are striving to get favor,
tó ń jà tó ń béèrè fún àánú, ó lè má rí gbà.
striving to get mercy, you might not be able to get it because
Nítorí wípé gbogbo àwọn tí èrò inú wọn ò bá ti dáa, Ọlọ́run kà wọ́n sí olórí ẹlẹ́ṣẹ̀.
all those that never have good thoughts, the Lord is counting them to be the head of the sinner,
Ọlọ́run kà wọ́n sí ẹlẹ́ṣẹ̀ tó burú jù lọ.
even the worst sinner ever.
Torí tí èrò inú èèyàn ò bá ti da séèyàn,
Because if your thought is not good towards yourself, and that thought is not good towards yourself, there is no how you can be good towards others.
tí èrò inú rẹ̀ ò bá da sí ara rẹ̀, kò sí bó ṣe lè da sí ẹlòmíì. Ẹ jẹ́ ká wo ohun tó tí Bíbélì sọ nípa èrò yìí.
Let's see what the Bible talk about.
Nínú ìwé ìrètí Matthew, orí 15, mo fẹ́ ka ẹsẹ̀ 19 ẹ̀yẹn.
The book of Matthew, chapter 15. I'll be reading verse 19.
Ó ní nítorí láti inú ọkàn ni èrò búburú ti ń jáde wá.
The Bible says that for out of the heart proceed evil thoughts, murders, adulteries, fornication, theft, false witness, Blasphemy.
Ìpànìyàn, panṣágà, àgbèrè, olè, ẹ̀rí èké àti ọ̀rọ̀ búburú. Praise the Lord.
Hallelujah.
Nírú bíbà yìí,
In this area,
eléyìí ẹ̀kọ́ tá a bọ́ sí yìí, má farabalẹ̀ láti tú wẹ́wẹ́ díẹ̀.
this topic we are I will be very slow to break them down very well
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa, a ò mọ̀ pé ìrònú wa ló ń jẹ wá níyà.
because most of us, we never know it is our thought that is afflicting us.
Ọ̀pọ̀lọpọ̀ wa, a sì ń fojú wò ta bóyá ọ̀tá nìta wà.
Most of us, we are looking outside, maybe the enemy is outside.
Láì mọ̀ wípé ìrònú wa.